Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lẹ́ẹ̀kan sí i, àwọn èèyàn Sunday Igboho la rí ní ọ́fíìsì gómìnà yìí. Ní ọ́fíìsì gómìnà láti wà níbẹ̀ báyìí. Wọ́n ti wà níbẹ̀ báyìí. Àwọn èèyàn náà lọ́ tún ti dé báyìí. Àwọn la tún wò yìí lọ́fíìsì gómìnà yìí. Wọ́n pọ̀, wọ́n wá. Àwọn aláṣẹ ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Mákindé, ibẹ̀ náà wà báyìí. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wọn báyìí, àwọn ọlọ́pàá àtàwọn Àmọ̀tẹ́kùn ló ti wà ní báyìí láti rí i dájú pé wọn ò ní casualties.
Sunday Igboho ọ̀sà tí ìjọba ló ké sọ 419 tó ń wá Sunday ṣe kírímìnà ìṣòlè ẹ̀rọ àfi Sunday Igboho lọ́rùn báyìí. Àwọn èèyàn wa tí wọ́n kó ó wà l'Àbújá, ó wà lẹ́kọ̀ọ́, wọ́n fi sí wọn ní ìfẹ́ ogun. Àwọn ọjà àbájọba jà, àbẹ̀rẹ̀ ìkọjà, wọ́n ṣe kí ni wọ́n fi àwọn èèyàn wa wọ́n fi sílẹ̀. Àkókò àkàdà àkàké àpòlísì wà ní ìwájọ Sunday Igboho ẹ̀fí sílẹ̀ iṣẹ́ àmì ọ̀wà òṣèlú náà ẹ bá tọ́jú Sunday Igboho, wọ́n á kó ògbó ilẹ̀ Yorùbá. Láì ṣe bẹ́ẹ̀, ìjọba Nàìjíríà wọ́n fẹ́ pé ogun, wọ́n á rí àwọn ogun, wọ́n fẹ́ pé ìjà, wọ́n rí ìjà. Wọ́n fi Sunday Igboho lọ́rùn lẹ̀ bẹ́ẹ̀ la fẹ́ o. Wọ́n gbọ́ mọ́ Yorùbá tí ọba ti tẹ̀lé wa lórí láì ṣe ó bí ìgbà ọmọ ó gbọ́ lójú, ó bí ó ní ọgbọ̀n ọmọ ó gbọ́ lójú. Gbogbo ọba aláwọ̀ ó máa gbọ́ àbẹ̀tẹ̀ fún wa nílẹ̀ Yorùbá. Wọ́n ti ní oní ọ̀pá bẹ́ẹ̀ ló ṣe rí gómìnà tó bá Àjọ DSS bí wọ́n ṣe wá sí inú ilé rẹ̀ láti wá pa, láti wá jí gbé, láti wá ṣèpalára fún un. Wọ́n ṣe ìkọlù alágbára ní ìjọba pé ó kó ìlú èèyàn méjì lọ. Wọ́n ba gbogbo dúkìá rẹ̀ jẹ́. Lẹ́yìn tí wọ́n ṣe gbogbo yẹn, àti wọ́n gbọ́ pé àwọn àjọ DSS wọ́n tún wá declare Chief Sunday Igboho wanted. Kí lẹ́sẹ̀ rẹ̀? Kí ló ṣe? Gbogbo alákọ̀ọ́kọ́ bẹ̀. Ọdún bí èyí yóò kọ́ sọ́jọ́ tí ìpè almost 300 soldiers wọ́n á tẹ̀lé lọ bá nílé. Kí ló ṣe? Kí lẹ́sẹ̀ ẹ̀ kọ́lá ẹ̀ kọ̀wé sí ẹ̀ nọ́tìsì ẹ̀ jẹ́ pé ẹ̀ jẹ́ kí ẹ̀ fúnra ẹ̀ lọ pa lórí bí èyí. Kí ló dé? Àwọn afẹ́sì ni pé a fẹ́ kí gómìnà wa gẹ́gẹ́ bí ẹ̀tọ́ tiwa sí gómìnà ìpínlẹ̀ wa pé a lè tí a bá fẹ́ a lè ṣàlàyé fún òun ní títí tiwa lọ́dọ̀ àwọn ìjọba àpapọ̀. A fẹ́ kí gómìnà wa sọ fún ìjọba àpapọ̀ within 7 days kí wọ́n yí ọkọ̀ padà pé Chief Sunday Igboho kì í ṣe wanted. Kí wọ́n yí ìpinnu wọn padà wípé Sunday Igboho kì í ṣe wanted láàrin ijọ́ 7. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn tí wọ́n kó lọ sábùjá tí wọ́n ń dá wọn lẹ̀ láàrin ijọ́ 7, tí wọ́n máa sọ láàrin ijọ́ 7 tí wọ́n máa ń dá wọn lẹ̀ torí ìwé ìfẹ́ ẹlẹ́sẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn tí wọ́n pa nínú wọn
Bẹ́ẹ̀ ṣe wò wọ́n ti ti àbáwọlé sí ọ́fíìsì gómìnà
àwọn tí wọ́n pa wọ́n kí ìjọba àpapọ̀ kó kí ojú wọn kí wọ́n sì ṣe ìdájọ́ òdodo fún wọn.
láti lè bá wọn sọ̀rọ̀ ní.
They should release our people. They are not a criminal. They are not a terrorist. They should release them.
Tí wọ́n bá ṣe ẹni náà sọ yìí, àwọn ọmọ Yorùbá ti ṣe tán.
Yorùbá state tí wọ́n bá ní kéèyàn 500 wọ́n jáde, wọ́n mọ̀ pé èèyàn kò wá eléyìí ní ìdìbò ní fẹ́
Yorùbá nation, Yorùbá nation, tó tó di wípé ẹlòmíì máa sọ̀rọ̀. Èmi fẹ́ bèrè question lọ́wọ́ daddy wa tí wọ́n address wa yìí. Ṣé kò sí ní abẹ́ òfin wípé a lè
Ẹ kọ́ bànú lé mi. Àdébí Yínká,
Alpha, kí ló ń ṣẹlẹ̀?
ẹ kọ́lá o, ẹ ṣàánú àwa náà.
Ṣẹ́rí nǹkan yà.
Ká náà tẹ̀ wọlé báyìí.
Ṣẹ́rí nǹkan mú. Àwọn tó wà nílé fẹ́ bọ́ síta, ẹ̀jẹ̀ àwọn àtà fẹ́ wọlé.
Ẹ gbọ́. Àánú àà
Ta ló ń àdírẹ́sì wọn?
bàbá yìí ṣàwà ká bẹ́ẹ̀ ṣá, mo láwọn ẹsẹ̀ to the security ṣá.
Ok, Odùkọ̀yà.
CP.
I doubt.
Ẹ ọ́n ní EA security.
Àwọn ni àwọn jẹ àwọn jẹ ẹ ṣe ẹ òun ni EA security àwọn jẹ. Wọ́n wà lára àwọn náà sọ̀rọ̀ yẹn nítorí wọn.
Òun náà ni Odùkọ̀yà, ó ní EA security.
Ẹ ṣe EA security.
EA.
Kí lórúkọ wọn náà?
Sunday Odùkọ̀yà, CP, retired CP. Lampard, ṣé àti kí ni lẹ́tí jọ́ ń bọ̀ àbí?
Wọ́n kàn ṣe black wọn ibi fẹ́mi àgbà mo ti block wọn.
Àwa rí kí ni yà báyìí, ta ló yà báyìí?
Ṣé picture wo lẹ ní?
Kọ́ gbogbo a picture, video, as many as I can get.
Màá bọ́ ọ̀dẹ̀.
Kábíyèsí nǹkan ṣe. You are the best.
Fóònù mi ti fún ni kámẹ́rà mò ń lò nísìnyí. Mr. Olúwọlé ti kọ sórí ọ̀rẹ́ nínú ìfúnlẹ̀ kí ẹ̀. Ó ti fọ́ rẹ̀.
Ọ̀gá mi, ọ̀gá, ẹ jọ̀ọ́ bá mi sílẹ̀kùn. Ẹ bá mi sí géètì, ẹ dákun. Ẹ bá sí géètì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ wọlé. Mo lọ gba báyà. Nọ́sẹ̀sì wọlé, wọ́n ti báyà. Kò wá ní wọlé sí duty mi. Yọ pọ̀ mi lórí. Wọ́n á jókòó ní kalẹ̀ bí. Oríṣiríṣi ọ̀rọ̀. Kàwáàbù. Ọmọ jàdá.
Ẹ jọ sá.
Dádì, dádì, ẹjọ́ sà, àwọn ọlọ́pàá lọ́kàn náà, ẹ dúró, sẹ́ẹ̀rí. Ẹ̀rọ òṣìṣẹ́ lórí, aláwọ̀ nípa ẹ̀rọ ìgbà, ẹ̀rọ ìgbà Wọ́n lọ bí sọ fún wọn yẹn, eré ìṣèkọ́ àtàkùn anybody, wọ́n kàn sọ fún wọn ẹjọ́ ẹ ṣe ẹ̀tọ́ bí ẹ kẹ́ ṣe. Okay. Wọ́n ní ká gba bọ́sẹ̀ tó bí báyìí. Wọ́n ní ká máa lọ ọ̀dọ́ ọlọ́pàá dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n ṣe tẹ́sán operation.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.